Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹgbẹ́ àdúrótì. Wàtò ṣáàkìlà àyọ̀ká dé Ìkòròdú. Tó jẹ́ òun yẹ ọkọ̀ ìyàwó. Ìkòròdú ọ̀rọ̀ ìwọ̀ ọ̀bọ̀ ẹ̀lùkù. Ọkùnrin tìyàwó ẹ̀ o. Ọkùnrin tìyàwó ẹ̀ o. Lọ́sùn ọkùnrin tìyàwó ẹ̀ o. Aláwọ̀ ọkùnrin tìyàwó ẹ̀ o. Congratulations ẹ̀. Fún tìyàwó ẹ̀ o. Congratulations ẹ̀. Fún tìyàwó ẹ̀ o. Ọkùnrin àbíró. Lẹ́yìn ìyàwó ẹ̀ o. Obìnrin àbíró. Lẹ́yìn ìyàwó ẹ̀ o. Ìbejì ìbejì láyé lẹ́yìn ìyàwó ẹ̀ o. Ìbejì láyé lẹ́yìn ìyàwó ẹ̀ o. Bàbá kí ẹ. Congratulations. Ìyá máa kí ẹ. Congratulations. Ilé ọmọ wọn kí ẹ o. Congratulations. Àlàájì ìṣòro mi. Congratulations. Àbíjáde òkú ní sinmi. Congratulations. Wà máa ń ṣàkìlà. Congratulations. Ilé ẹlẹ́tù wọ̀ṣọ. Congratulations. Ọkọ oríire. Ire tìyàwó ẹ̀ o. Àlàó ọkọ oríire. Ire tìyàwó ẹ̀ o. Ọmọ kú oríire. Ire tìyàwó ẹ̀ o. Ọkọ oríire. Tìyàwó ẹ̀ o. Ọkùnrin àbíró. Lẹ́yìn ìyàwó ẹ̀ o. Obìnrin àbíró. Lẹ́yìn ìyàwó.
Face TV Africa ni ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Wọ́n tó sanwó kọ́kọ́rọ́. Èèyàn tí yóò sọ ọ́, àmọ̀dáde kan so àdásùn máa bàdá ní òtútù afẹ́sẹ́ ẹ̀ pa. Aláwọ̀ ó ti sọ ìbá sọ̀rọ̀. Táwọn ẹbí ìyàwó bá rẹ̀ wà tó lè wá o. Ó ti sọ ìbá sọ̀rọ̀. Táwọn ẹbí ìyàwó bá rẹ̀ wà tó lè wá o. Aláwọ̀ ìyàwó tí kò wálé. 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 Ó ti sọ ìbá sọ̀rọ̀. Táwọn ẹbí ìyàwó bá rẹ̀ wà tó lè wá o. Ìyàwó bàbá ti fún yọ. Tìyẹ́ tìyẹ́. Bàbá ti fún yọ. Tìyẹ́ tìyẹ́. Bàbá ti fún yọ sẹ́wọ̀n. Bàbá ti fún yọ. Ìwọ lè sanwó kọ́kọ́rọ́. Àtẹ̀wé ìbá sọ̀rọ̀. Ẹ̀dọ̀ bímọ aláyọ̀. Ọmọ alálùbáríkà.
Face TV Africa ni ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Àlèríyé, bàbá tẹ̀lé ọ̀gá máa kéré ìfẹ́ wa. Èmi pé, èmi pé, èmi pé, èmi pé, èmi pé. Ṣíṣe tẹ̀lé ìjálẹ̀ ọkọ̀ òṣèlú.
Face TV Africa ní ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.